Ó mà ṣe o, Ọ̀ọ̀nì gbé obìnrin kan mì láàyè. Òkú obìnrin ẹni ọdún 41 kan, Sabrina Peckham, ni wọ́n ṣàdédé bá lẹ́nu ọ̀ọ̀nì kan tó tó ìwọ̀n ẹsẹ̀ bàtà 13 ládùúgbò kan tí wọ́n ń pè ní Largo nílùú Florida lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Nínú àtẹ̀jáde kan tí àwọn ikọ̀ agbófinró ìlú ọ̀hún, Pinellas Sheriff, fi léde fáwọn oníròyìn ni wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún múlẹ̀ pé ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ yìí làwọn alámùlétì obìnrin náà pe nọ́ńbà pàjáwìrì 911 nígbà tí wọ́n rí òkú arábìnrin náà lẹ́nu ọ̀ọ̀nì yìí tó ti pa á kalẹ̀ láti ọjọ́ Ẹtì Friday. Ọkùnrin kan tí wọ́n pè ní Jack Marcus Bullard ló tẹ àwọn ikọ̀ pàjáwìrì láago pé ọ̀ọ̀nì kan tó wà nínú kòtò ìdaminù tí wọ́n ń pè ní kànáà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé arábìnrin náà ti gbé e hánu tí ẹnikẹ́ni kò sì fura láti ọjọ́ Ẹtì tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Obìnrin náà sì ti kú fínfín. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Bullard ní ó jọ pé níṣe ni ọ̀ọ̀nì náà ṣeré wá síta kó tó ṣe kòǹgẹ́ àsìkò tí olóògbé náà wà lẹ́gbẹ̀ẹ́ kànáà yìí tó fi kọlù ú. Nígbà tí mo rí i, mo ju òkúta ńlá kan bá, kò tiẹ̀ mira rárá. Bí àwọn ikọ̀ adigbòlùjà sì tún ṣe ń gbìyànjú láti pa á kí wọ́n lè yọ òkú arábìnrin náà lẹ́nu rẹ̀, níṣe ló tún ń gbéjà kò wọ́n, ṣùgbọ́n wọ́n padà rí i pa pẹ̀lú ìbọn. Ó jọ mí lójú gan ni, mi ò gbàgbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀, pàápàá bó ṣe gbé arábìnrin náà hánu. Ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ẹranko búburú nílùú Florida lórílẹ̀‐èdè Amẹ́ríkà náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni èèyàn kan pàdánù ẹ̀mí ẹ̀ látọwọ́ ọ̀ọ̀nì tí kò ju ìwọ̀n ẹsẹ̀ bàtà 13 lọ. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.